Ó wá throw challenge sí mi. Kí ni challenge tó throw? Ó ní tèmi bá tó bẹ́ẹ̀, kémi dá orúkọ òun, pé èmi á jẹ́ kóun mọ̀ pé òun ò ń ṣọmọ àlè. Kí dẹ̀ nìkan náà, mo ní pé tọ́ bá bí da, kó wá sí Nàìjíríà. Tó bá wá Nàìjíríà, tó bá ṣe ń débẹ̀ báyìí, kó wá ṣe fídíò, kó wá sọ fún mi pé o òun ò kí lẹ́ ń pè, òun ń bọ̀, àbọ̀ òun ti wà Nàìjíríà o, pé mo fún ní couple of days abẹ́mi náà Nàìjíríà. Ó wá ní pé mi ò bá òun wí. Ok, that's mean pé gbogbo challenge, gbogbo tá a ní kò gbé jáde, gbogbo tá a ní kò gbé jáde láti jọjọ yìí, gbogbo tá à ń challenge ẹ pé gbé jáde láti jọjọ yìí o, ohun tó fà á tó fi gbé jáde tó pàdé àrùkọ ẹ. Ok, Ṣakiru Ọ̀kanlọ́mọ, fọ́tò ẹni tí mo ń bá wèrè òun rè. Ṣakiru Ọ̀kanlọ́mọ ọmọ Álímì, ìwọ ni mò ń bá wí. Ó ní pé kí n ní pé o ò tó bẹ́ẹ̀ kó wá sí Nàìjíríà. Ẹ gbọ́ bẹ́ẹ̀ pé mo náà ò tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀. Bísímilẹ̀, òun rè òun lélẹ̀.
Kò ní dẹ́ lóhùn because mo kí mi ò kí mi kọ́ lóníwọ́lá Amẹ́ríkà, because torí tó bá fún mi ní any challenge, bá lè dárúkọ oníwọ́lá Amẹ́ríkà, tó bá bí ẹ dá ṣe nǹkan báyìí, mi ní dẹ́ lóhùn, wàhálà mi ní dẹ́ lóhùn, because mi ò ní dẹ́nu tó mọ̀ pé mi kì í yọ onírọ́. But tó bá fún mi ní any challenge, dá orúkọ mi pé Ṣakiru Ọ̀kanlọ́mọ Alimi kòwé, tó máa bí ẹ dá ṣe nǹkan báyìí, tí ì bá ṣe call me bastard.
Very good. Ṣakiru Ọ̀kanlọ́mọ Kòwé ọmọ Alimi Àdìo, whatever, you don't know. Tó o bá ó yàgò challenge ẹ ká tó ṣe lè yá wá sí Nàìjíríà. Tó o bá wá sí Nàìjíríà, ọmọ àlè ni ẹ. Èmi wà láìtàlá, èmi ò sí Nàìjíríà o. Ṣùgbọ́n tó bá wá Nàìjíríà sẹ, máa wá Nàìjíríà. Tó bá dá ẹ lójú pọkùnrin 25 ni ẹ, orí pé tó o bá ṣe kí n kọlu ẹ bastard. Tó o bá wá tàbí tó o bá lọ Nàìjíríà, tó ti gbọ́, tó o bá lọ Nàìjíríà, ọmọ àlè ni ẹ, àkọ́rí tó ohun tó sọ. Kí ọ tó ṣe léyà ni mò ń sọ fún ẹ o.